Ẹ ṣe gbà mọ̀, ẹ gbọ́wọ́. God bless you. Bọ́dà, ẹ gbọ́, ẹ ń dé, ah, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́. Gbàgà. Ah, very good. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ṣé àjòkò? Ẹ ṣe ká jókòó àbí ká kọ́ sọ lórí ìdúró ní?
Ká kọ́kọ́ dúró báyìí náà.
Ká kọ́ dúró díẹ̀ nù.
Ká lè fi dúpẹ́.
Ẹ̀ńkẹ́mi náà ká wá jọ ga bákan náà. Èmi á lè láti ẹ̀kọ́ wà báyìí náà. Very good. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, ẹnu yà mí nígbà tí thousand thousand bẹ̀rẹ̀ sí ní wọlé. Ọjọ́ wọn ṣe ó dàbí pé ṣé wọn ó sì ráàánú gbà báyìí. Mi gan-an rò ó bẹ́ẹ̀. Mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 5.98 thousand, 2,000 lókù tí èèpo 100,000. Let's say 5.1 million, 5,100,000 ní láìfù ẹ̀kan péré. Ta ló ṣe léyìí? Àgbàlá Gabriel kọ́ o. Ẹ má ṣì í wí, ẹ má ṣì í sọ. Àgbàlá Gabriel kọ́, Ọlọ́run ló ṣe léyìí. Bí kò ṣe pé Olúwa kọ́ ilé náà, gbogbo àwọn tó kọ́ wọ́n ṣe lásán. Ẹ wo, kò ẹnikẹ́ni, ìwé Lúùkù ló sọ bẹ́ẹ̀, ẹnikẹ́ni ò róhunkóhun gbà bí kò ṣe pé àfihàn láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ta ló ṣe léyìí fáwọn mọ̀mọ́ wa yìí àtàwọn ọmọ wọn? Ọlọ́run ni o. Ọlọ́run ló wọnú ẹ̀yìn èèyàn wọ̀nyí tẹ́ ẹ fi dá àjọ ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, tó kíní, tó kejì. Omi rétérété ó sì di ẹgbà omi, ìsun térétéré ó sì dibú. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ̀yin sì padà dọmọ. Àṣé wọ́n rí mílíọ̀nù náírà, wọ́n wá rí mílíọ̀nù kínní, wọ́n rí mílíọ̀nù kejì. They saw the first million, second million, third million, fourth million, fifth million. Wọ́n rí 5,100,000. Ẹnu yà mí. Ẹ ti mọ̀ báwo ó ṣe ṣe, ẹ ti mọ̀ pé we will come out and tell you iye tán rírè. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo, ọba tó dá wa sáyé. A tún wá dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adémọ́lá Gabriel. A ń fi àkókò yìí náà tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Pásítọ̀ Adémọ́lá àti olólùfẹ́ àwa àkàndá tí Ọlọ́run dá tí ò ṣe farawé. A dúpẹ́ pé ẹ ṣé gan. Èmi ò mọ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ dúpẹ́ ju wípé kí n sọ wípé Ọlọ́run á bá mi san yín lẹ́san.
Àmín.
Nítorí wípé Ọlọ́run tó wo, tó wò wò, tó ní kẹ́ ẹ ṣe àánú fún wa, òun nìkan náà ló ní ẹ̀san lọ́dọ̀. Kò sí ohun tèmi àti ìdílé mi fẹ́ fi sọ fún yín bí kì í ṣe pé kí Ọlọ́run kó bá mi san fún yín. Mo gbàdúrà lórúkọ ti Jésù, gbogbo ohun rere táyé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́, gbogbo ohun rere táyé yín nílò, Ọlọ́run tó ní mí, torí mo gbàgbọ́ pé Ọlọ́run ló dá èmi àti àwọn ìdílé yìí, Ọlọ́run náà bá mi ṣe fún yín.
Àmín.
Gbogbo ohun tó ń pa kálukú yín lẹ́kún ní kọ̀kọ̀ ní gbangba, mo gbàdúrà lórúkọ ńlá Jésù, Ọlọ́run tó ní mí á bá yín sọ dẹ̀rọ̀. Mo wá gbàdúrà fún Pásítọ̀ Démọ́lá àti gbogbo ìjọ Àgbàlá Gabriel pátápátá ní gbogbo ibi tí wọ́n ní ẹ̀ka sí. Ìlú padàpadà sẹ́yìn kò ní jó fún wọn lórúkọ Jésù. Ní tí wọ́n wá ń ṣe yìí, ní tí wọ́n ó ṣe tí wọ́n ò fi kọ̀ Ọlọ́run tàbí tọ́lọ́run ó fi kọ̀ wọ́n sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n dáwọ́ lé.
Àmín.
Wọ́n á wá fi ìjọba ọ̀run ṣeré jẹ.
Àmín.
Mo dúpẹ́ o, torí tí àǹfààní bá wà fún mi láti dúpẹ́, màá dúpẹ́ láti sí títí di ọ̀la. Àmọ́ Ọlọ́run tó ní mí á bá mi san gbogbo yín lẹ́san.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ wá jókòó. Ó yá, have your seat. You want to sit down. Ẹ wọ ẹnu yà mí. Ẹ wá gbọ́n tóbìnrin yìí sọ láàárọ̀ nígbà wọ́n dé lọ́sàn-án tí mo ní iye tẹ́ rí ni o, tẹnu yà wọ́n. Ẹ wá gbọ́n tí wọ́n sọ. Wò ó, tó o bá gbọ́ ilé ìwà míìsì, you need to hear what they said. Ó máa jẹ́gbà àkọ́kọ́ tẹ́yìn ó sọrú nǹkan bẹ́ẹ̀ nínú foundation yìí. Ó gbọ́dọ̀ mọ́ gbọ́, wá gbọ́ tètè tètè ṣíà rẹ̀. Ẹ̀yin tẹ̀ wá ń bí iṣẹ́ fi earpiece bọ́ tí ẹ máa tẹ́ntẹ́ntẹ́. Ẹ̀yin tẹ̀ ń jẹun, máa fọwọ́ kan jẹun, máa fọwọ́ kan gbé fóònù báyìí. Ìwọ tó sùn, ó jẹ́ jí gbé àwọn ọmọ rẹ sódò, wá gbọ́n tí ìyá yìí sọ. Ẹ pè àǹtí yín tẹ́jọ máa ń wò ó, ẹni kò náà wá gbọ́n táwọn obìnrin sọ. Ó yà mí lẹ́nu. Ó yá, ó yá, ó yá. Very good. Mo bí wọ́n léèrè ṣé òun gbé wọn báyìí. Ṣé mọ tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kó bá ẹ jókòó lọ́jọ́ yẹn. Ṣó ká wa? Ṣó ká wa báyìí?
Ọ̀ọ́, wá gbé tí àìkú ìfẹ́ kó ká wa. Ẹ̀yin ẹ̀ sọ̀kalẹ̀, sorry, ẹ rí àná gbà yéè mú mi wá. Ẹ tóbi, ẹ máa gbọ́ gbangba gbangba. Ẹ bóyá wọ́n máa wá, ẹ lè jókòó sí ibi rẹ̀. Very good. Ẹ ra jókòó tó ká wa báyìí, wá súnmọ́ wọn náà. Wọ́n sọ kankan láàárọ̀, mo ní ẹ ra ìpẹ̀lẹ́, mo ní kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ fowó ìṣe? Ṣe mọ̀ pé we are always transparent and a kì í like báyìí báyìí, àmọ́ láìka go straight forward. Ẹ̀yin èèyàn, Ọlọ́run ti lò yín láti dáwó fún wọn. What ₦5.1 million, 5 million àti ₦98,000 nípa orí ọ̀fẹ́ Kristi. Mo ṣe wá dé lọ, mo ní kí lẹ fẹ́ ṣe? Wọ́n ní, "Daddy, ẹni bínú ni o, ní tí mo fẹ́ ṣe rèé." Mo ní kíni? Nọ́mbà gbéwèé jáde, ìwé yẹn dà?
Òun ní sà.
Nọ́mbà gbéwèé jáde, ìwé yìí wọ́n ti kọ́. Mo rò pé bá ṣe ń wo post wa tán ni pé èé wọ́n àwọn tí wọ́n 5 million. Nọ́mbà bẹ̀rẹ̀ sí ní kọ́ síbẹ̀. Àbẹ́ẹ̀rí òkè rẹ̀ gan, 5 million náà kọ́. Ẹ̀rí 5 million náà kọ́. Máa gbọ́ o, ẹ máa wo obìnrin tí Ọlọ́run dá pẹ̀lú ọgbọ́n Ọlọ́run. Wọ́n kọ nǹkan bíi mẹ́sàn-án àbí mẹ́jọ síbí. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ àkọ́ gbọ́. Tá a bá ti wá gbọ́, á wàá fi nọ́mbà lẹ̀ tẹ́ fẹ́ pè sí. A máa fi nọ́mbà lẹ̀, nọ́mbà yẹn. Ìwọ wá dúró bí báyìí, ìwọ náà dúró sí báyìí. Ẹ kàn jọ nawọ́ mu, ọwọ́ yóò ní àpíà gan. Òkè, ẹ kàn lè mú bẹ̀ yẹn, lè mú bẹ̀ yẹn, ẹ lè mú dání bí báyìí ti yín. Á wàá fi nọ́mbà lẹ̀ tẹ́ pè sí, ẹ kẹ́ ẹ lè sọ sí i tí obìnrin yìí sọ. Mo fẹ́ kẹ́ ẹ sọ sí i pé n tó sọ yìí sọ dára àbí bọ́n ṣe ń sọ láàárọ̀, èmi náà fòye gbé ẹ wá. Kí nọ́mbà one, kí lẹ sọ láàárọ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Pásítọ̀ Adémọ́lá àti olólùfẹ́ èmi ọmọ tó jọ mọ́ mi, Àgbàlá Gabriel, mo dúpẹ́, ẹ ṣé.
Àgbàlá Gabriel.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó nawọ́ sí wa. Ọlọ́run lo mọ́mì wa kan fún wa, ẹni tọ́lọ́run mọ̀. Wọ́n san owó school ọmọ mi.
Ẹnìkan sanwó school bọ̀dá yìí.
Bẹ́ẹ̀ni.
200 and
250,000 gan ni wọ́n send.
Send.
Wọ́n ní kó sanwó school 220, kó fi 30,000 ṣe owó oúnjẹ, ó jẹ́ 250. Kí Ọlọ́run kó bá mi bùkún wọn.
Àmín.
Now, nígbà tí mo ti rí online pé 5M ni owó tí ẹ̀yin èèyàn dá fún ìdílé mi jẹ́, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, tí èèyàn bá fún mi ní ₦50 nígbà tí owó níyì, màá yọ ìdá 10 sílé Ọlọ́run.
Ee, ẹ máa gbọ́ o. Number one, wọ́n ní téèyàn bá fáwọn ń kọ́bọ̀ àwọn, ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wà ní kẹ́ ẹ pè wọlé, ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin olóye dà? Ẹ̀yin tó jẹ́ pé ẹ lè má wo ètò wa, ẹ dúró pa, ẹ ní dúró pa lórúkọ Jésù. Ẹ dúró rante, ẹ dúró gidigba, ẹ stand gidigba. Ẹ máa gbọ́ nǹkan fẹ́ sẹ́ fòye gbé, ẹ máa kọ́ lẹ́yìn tán láwọn fẹ́ ṣe, mú bẹ́ẹ̀rò kọ́ tán láwọn fẹ́ ṣe sílẹ̀ mọ̀ nǹkan torí ẹ wò á gba ìpè lọ́sàn-án ìbàjẹ́, á gba ìpè gan. Ó yá, number one, kílẹ̀ pé.
Yálà church tàbí mọ́ṣáláṣí, torí Ọlọ́run kan ṣoṣo ló ṣe ẹ̀dá gbogbo wa, mo máa ń san ìdá 10 mi tí èèyàn bá fún mi lówó. Tí n bá tún wá lọ ibi iṣẹ́ tí mo ṣe tó jẹ́ ògùn mi tí mo tẹ́wọ́ gbowó, mo ń láti mú ìdá 10 lọ sílé Ọlọ́run. Àdéhùn èmi àti Ọlọ́run, nítorí pé Ọlọ́run ló ń bá mi ṣe, kì í ṣe èmi náà. Nínú owó yìí, á yọ ìdá 10.
Ẹ yọ ìdá 10 nínú owó yìí.
Bẹ́ẹ̀ ni.
Dẹ èló ní ìdá 10 yẹn? Ìdá 10.
500,000 ní sà.
Ẹ sì yọ.
Lágbára Ọlọ́run tí ò ní dín.
Mo wá gbọ́dọ̀ sọ pé ẹ̀yin ń lọ ṣọ́ọ̀ṣì o.
Bẹ́ẹ̀ ni.
Pé meanwhile, Àgbàlá Gabriel dẹ̀tún Ọlọ́run ti ṣoore fún yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ nípa nǹkan kan, ẹ sọ ìjáwọ̀ èèyàn ò gbọ́.
Mo bẹ̀ yín ni. Mo ní ìdá 10 yìí, ó ní àwọn ìpele tí mo máa pín sí, torí chọ́ọ̀chì tí èmi gangan ti ń jọ́sìn, ìyá ìjọ ni Ọlọ́run fi mí ṣe níbẹ̀. Oore tọ́lọ́run dẹ̀ ṣe fún mi, gbogbo ayé ló ti mọ̀, kò ń ṣe ohun téèyàn máa dáwọ́ bò. Mo wá bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, ìdá 10 yìí ò ní jẹ́ ti ilé Ọlọ́run níbí nìkan. Ó ní ìpele tí màá pín sí, tí ìjọ tí mo jẹ ìyá àjọ ibẹ̀ náà fi gbọ́dọ̀ nípa nínú oore ọ̀fẹ́ náà.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ẹ máa gbọ́ o, ó yá.
Lẹ́yìn náà.
Ẹlẹ́dàá sí méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Fún church tẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àtàgbàlá Gabriel tọ́lọ́run ti ṣe ń lóore, which is 500,000 lẹ́fẹ̀ẹ́ yọ fún ìdá 10.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa gbọ́ bí tá à ń lọ, farabalẹ̀, farabalẹ̀, ìwọ sáà máa gbọ́rọ̀ lẹ́nu ọlọ́gbọ́n, ó yá.
Èmi gbà pé dájí ò ní gbà.
Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n ṣe tèmi bẹ́ẹ̀ tó bá fàyè gbà mí.
Ẹ tún tẹ́ sọ yẹn sọ ná.
Mo gbà pé daddy yẹn, Daddy Adémọ́lá Àgbàlá Gabriel tó jókòó yìí, wọn ò ní í gbà á, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n ṣe bẹ́ẹ̀ torí bí mo ṣe ń rìnrìn àjò ayé mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn.
Àgbàlá Gabriel.
Màá fún wọn ní 200,000. Tó bá ti wá gbà lọ́wọ́ mi pẹ̀lú inú dúdùn, kó lọ fún àwọn oníbàárà.
Fine, agbàpẹ́ fẹ́ sàǹdà 10 ṣá pẹ̀lú 500,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣí o nínú 5 million one.
Mo ní
Ẹ máa ṣí o, wọ́n sàǹdà, wọ́n fẹ́ sàǹdà, wọ́n ní láti inú ọkàn wọn. Ẹ máa gbọ́ nǹkan fẹ́ ṣe o.
Nígbà tá a kọ́kọ́ wá sí bíbáyìí, ọmọ mi ló ní àǹfààní àti kọrin.
Ó yá.
Ìgbà tí a wá padà wá, tá a bá dé ẹnu géètì, táwọn wọ́kàsí wọn wò pé kí lobìnrin ládùn yìí wá, ẹ get out, ẹ lè wọlé. Mo ní màá bú wọn, màá tún rán wọn sílé, nítorí pé wọ́n rí mi fín, wọ́n tẹ́ mi, wọ́n ní máa lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò fi irú wà bẹ́ẹ̀ sí wọn lọ́kàn tó fi di àkókò yìí.
Sí àwọn wo lọ́kàn?
Sí àwọn òṣìṣẹ́ daddy.
Gbàtàn rí yín, wọ́n ṣe bákan.
Wọ́n yọ̀ mọ́ mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ni.
Nígbà tẹ́ kọ́ wá.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí èèyàn bíi tiwọn. Mo ní màá yọ 150,000 fún gbogbo àwọn workers wọn. Mo mọ̀ pé kò lè tó wọn pín torí wọ́n pọ̀.
Ìyẹn àwọn crew ni wọ́n ń sọ, wọ́n láwọn ò tún fáwọn crew ní 150. Ẹ máa ṣí o, wọ́n yọ 500,000 táìtì, wọ́n fáwọn crew 150. Farabalẹ̀ máa gbọ́ o, ó yá.
Ilé Ọlọ́run tí Ọlọ́run ti rán àánú sí mi láti ipasẹ̀ orí ọ̀fẹ́ wọn, wọ́n ń bá ìjọ yẹn lọ. Wọ́n á bá mi ra cement àti chair, ìyẹn àgárù ìtawà fi jókòó yìí. Wọ́n á bá mi fi 50,000, wọ́n á bá mi fi rà sílé Ọlọ́run, kọ́lọ́run kó túbọ̀ ṣàánú fún mi.
Abẹ́ ẹ̀ tún máa gbọ́, wọ́n tún ní 50,000 àwọn ò tún fún church Àgbàlá. Máa gbọ́ o, wọ́n tún fún church Àgbàlá Gabriel kán fi ra sìmẹ́ǹtì torí iṣẹ́ tó ń lọ lọ́wọ́ àbí chair. Ẹ máa gbọ́ o, ẹ̀dá mẹ́wàá 500, crew 150, 50,000 fún iṣẹ́ Ọlọ́run, ó jẹ́ lò ó. Máa gbọ́, máa gbọ́, ó yá, ó yá.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ń bẹ tí èmi gangan mọ̀ lọ́tún lósì, tó jẹ́ pé ńgbà tí mò ń ṣiṣẹ́ tí owó yìí wà lójú méjèèjì, mi ò lè mọ̀ ṣe ìtọrẹ àánú fún wọn, oní 5,000, oní ten thousand.
Ẹ tún sọ, ẹ láwọn ta ní ń bẹ.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ń bẹ tí èmi gangan mọ̀ nígbà tí mò ń ṣiṣẹ́ lójú méjèèjì tí mi lè mọ̀ ṣe ìtọrẹ àánú 5,000, 10,000, bí agbára bá ṣe ká fún wọn, tí wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Oye tí 50,000 bá ká, máa pín fún wọn.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ pé wọ́n ti jọ wà láti pẹ́tipẹ́. Àwọn bàbá, àwọn wòlíì, àwọn evangelist, wọ́n ní tí 50,000 bá tún ká fáwọn yẹn, àwọn fẹ́ pín fún wọn. Ó jẹ́ lò ó, ó yá.
Nígbà tí ọmọ yìí jáde ìwé 10.
Ọmọ wo?
Sorry.
Ọmọ wo?
Ìyẹn ọmọ mi Olúwatóbi Lọ́ba.
Bọ̀dá yìí ńgbà tán jáde ìwé 10.
Tó jáde secondary school, tó ní òun fẹ́ kàwé. Ìyá tó bí mi ti wà lórí àárẹ̀ stroke ńgbà náà. Mo ń láti sọ fún pé mi lágbára léèwé for now. Mo fi sí ẹ̀kọ́ṣẹ́, ó ń bìdì bàtà àti báàgì, ó kọ fọ́dún kan. Nígbà tó kọ tán, ó takú sí mi lọ́rùn pé àní ìwé yìí lòun fẹ́ kà. Ọ̀nà wo mo wá fẹ́ gbé gbà? Owó pọ̀ lọ́wọ́ mi, iṣẹ́ ò lọ déédéé mọ́. Mo wá bọ́ sí àwọn ẹgbẹ́ cooperative tí mò ń ṣe, tí wọ́n máa ń bo àṣírí aráàlú.
Ẹ bọ́ sínú cooperative.
Bẹ́ẹ̀ ni.
Torí ọmọ.
Nítorí ọmọ.
Torí pé ó fẹ́ kàwé.
Bẹ́ẹ̀ni.
Ok.
Mo wá yá àwọn owó níbẹ̀. Àwọn owó yẹn di àkókò yìí, ó pẹ̀lú ohun tó mú ìrònú bá ìrìn àjò yẹn díẹ̀. Gbogbo owó yẹn ti bá ṣe pọ̀, màá gba ṣéǹjì nínú 1.2 million.
Lẹ yá ń gbà yẹn torí ọmọ.
Bẹ́ẹ̀ni. Ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Tí mo sán kù ni.
Ntẹ́ ẹ sán kù ni. So gbèsè 1.2 million bẹ́ẹ̀ ńlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Torí ọmọ tí ó lọ school.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń sí 1.2 million tí wọ́n san. Ìyá yìí wọ́n tí mú tiwọn o, wọ́n ń sọ̀rọ̀ tàwọn ẹnìkejì wọn lọ́wọ́. 1.2 million lórí ọmọ tán yá lórí cooperative torí kọ́mọ lè lọ school, ó jẹ́ lò ó jẹ́ 1.950. À ń gbọ́ yín mà.
Now, ọmọ táwa ń sọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ṣàánú fún mi lórí ìrìn àjò ẹ̀. Ó ti mú ìyàwó wá fún mi, ó máa tó bímọ láìpẹ́ tí gbogbo yín máa bá mi yọ̀.
Wow, bọ́dá yìí ti mú ìyàwó wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti mú ìyàwó wá.
Bẹ́ẹ̀ni.
Congratulations, ẹ rí àánú gbà. Ẹ ṣó wá tán, ṣó wá tán. Ẹ wo àwọn ọmọ wọn. Inú mi dùn pé sà ẹlòmíì àrí báyìí kò ní rẹ́ni tí ó fẹ́. Yes, mo bá a dúpẹ́, ó wà ní school, ó dẹ̀ rẹ́ni tí ó fẹ́. Mo wá gbọ́tà ní nǹkan rere kan wọ̀, kí ló wọ̀?
Bẹ́ẹ̀ ni, ó máa tó bímọ láìpẹ́ tẹ́ kí mi kú oríire.
So wọ́n sì wà, wọ́n ti fún yàn lóyún báyìí. Bàbá o, ẹ ṣe bàbá o, bàbá o, bàbá o, bàbá ìyàwó yìí ìbejì ni ó bí ọ. That means pé wọ́n di grandma báyìí.
Lágbára Ọlọ́run.
Ọ̀dà ẹ̀ tí wọ́n ti níyàwó báyìí, school ló sì wà o. School ló sì wà. Wọ́n níyàwó wọn ò ní pẹ́ bímọ, yóò bí ìgbà wo lè tàbí sí lágbára Ọlọ́run, kò lè pẹ́.
Kó fàánú gbà mí, kò ní pẹ́.
Àmín. Àmín, àmín.
Kò ní pẹ́.
Ẹ̀hẹ́, wọ́n á sọ̀rọ̀ kan lórí ẹ̀.
Ìyàwó yẹn ní ìsìn, mo máa ṣe ìtọ́jú àti gbogbo àwọn nǹkan tó nídìí. Mo ṣí 300,000 pé màá manage ẹ̀.
Pé kò ìtọ́jú irú èwo? Ṣé wọ́n ìra nǹkan ọmọ ní?
Ìtọ́jú ní kílíníkì àti gbogbo ohun tí ó lò fún ìbímọ rẹ̀.
Ee, wọ́n ti ra nǹkan, wọ́n ti ra nǹkan kan fún ọmọ.
Mi ì tí ì ra pátá o, mọ́jà gbọ́ irọ́ ní bẹ́ẹ̀.
Ń gbọ́ bọ̀dá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Wọn tí àwọn kan.
Ìwọ ń kọ́?
Èmi náà try professional. Àwọn náà àtọ́lọ́ náà làwa náà gbójúlé. Àwọn àwa náà lọ school ní àṣírí pàdé bẹ́ẹ̀ ni.
So Màá manage 300,000.
Yéé, alàgbà mi. Ok, láti fi ra ẹrù ọmọ àti pé tó bá bímọ.
ra àwọn nǹkan tí ó nídìí, Bẹ́ẹ̀ni.
Wọ́n ní láti support ọmọ àwọn pẹ̀lú ìbímọ rẹ̀, ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
300,000. Ta ló ń bá mi ṣì?
Yes sir, ó jẹ́ 2.2.
Ó jẹ́ 2.250, 2,250,000. Ẹ máa gbọ́ o, yes.
Ọmọbìnrin tó wà ń bí, ọmọ tó bìnrin tó wà ń bí yìí, ọmọ
Ẹ Ọmọbìnrin wo lẹ́ ń sọ? Sáǹtì àkọ́bí yín ni?
Ọpẹ́ Jésù.
Àǹtí Ọpẹ́ Jésù. Màámi.
Tó bá ṣe wípé
Màámi, ẹ ra mà. Màámi, ẹ pẹ́ fún wa mà. Ẹ ń dé mà, ẹ ń dé.
Tó bá ṣe wípé ọkùnrin ni, òun ni mi bá bẹ lọ́hùn kí n pàdé láàárọ̀ ayé mi, kí n fẹ́ títí dọjọ́ arúgbó.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
Tó bá jẹ́ pé ọkùnrin ni, òun ni mi bá bẹ lọ́hùn kí n fẹ́ láàárọ̀ ayé mi, kí n wá bá gbé títí dọjọ́ arúgbó, torí ọkọ ni, ọmọ ni, gbogbo ojúṣe pátápátá ló máa ń ṣe. Èmi ni mo fi síbi iṣẹ́ aṣọ títà, ready-made, ẹrù ọmọ, nígbà tó ń sọ pé òun ò kàwé mọ́. Mo ṣí ṣọ́ọ̀bù fún lọ́dún náà lọ́hùn, àwọn òṣèré wá.
Ẹ ṣí ṣọ́ọ̀bù fáǹtì, kí ló ń tà?
Ó ń lọ bí ọdún 12 sẹ́yìn. Ó ń ta ẹrù ọmọ, ó dẹ̀ ń ta aṣọ ọkùnrin, aṣọ obìnrin. Ó ń ta bàtà, ó ń ta báàgì nígbà náà. Ṣùgbọ́n látàrí bí gbogbo nǹkan ṣe rí, àti fi ṣọ́ọ̀bù ẹ̀yẹn jẹun dùkú kékeré. Tó bá ti lọ, tó bá ti dé, á ní ìyá yẹn mọ́rù mọ́.
Ẹ wo, ẹ ti ẹ̀gbọ́n tẹ́nìkan sọ, ìtẹ́nìkan kọ́ sọ ni pé ó lẹ́ẹ̀tí ẹ̀ ní yọ nǹkan kan láti ra nǹkan ọmọ.
Àmín.
Ó láwọn máa dáwọ́ ohun tí mo fi ra nǹkan ọmọ fún bọ̀dá yìí.
Ẹ ṣé o, ẹ ṣé, God bless you.
Ẹ̀yà mo ń gbọ́, ẹ wá sí ṣọ́ọ̀bù fáǹtì ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́lọ́wọ́ ń sìn tó wà bẹ́ẹ̀ ti joro gan tó láà fi ń jẹun ni.
Ẹ fi ń jẹun ni.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lẹ fẹ́ ṣe?
Ẹ mọ̀ wò ó pé kí n manage, kí n fún ní 500,000 kó fi rajà síbẹ̀ padà.
Ẹ fẹ́ fún ọ ní 500?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn àǹtí.
Torí òwò tó ń ṣe, téèyàn bá kó 10 million lọ́jà, tó bá kó lẹ̀, wọ́n á béèrè pé kí ni tó fi rà.
Kí ló ń tà?
Ó ń ta ẹrù ọmọ, ó ń ta aṣọ ọkùnrin, ó ń ta aṣọ obìnrin rẹ́ẹ̀dì.
Òun náà tẹrù ọmọ.
Ó ń ta báàgì.
Àjẹpọ́dọ̀ ọjọ́ ọ̀rọ̀ rẹ̀ ní bọ̀dọ̀ ó ti rẹrù ọmọ. Àǹtí, ẹ̀ka lè lóyà ń bi tẹ̀wá ẹ̀ sí.
Hallelujah.
Ẹ̀ka lè lóyà lẹ́ẹ̀méje. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Hallelujah, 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 hallelujah.
Ẹ dúró, ṣe rí voice wọn, soprano ni. Ṣé wọ́n lọ́lọ́rin ni yín?
Olórin ni.
Ṣé ẹ fún wa lórin orin kan, ẹ fún wa lórin kan jẹ.
Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni Ọlọ́run Àgbàlá Gabriel làjú àfọ́jú?
Hey!
Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni Ọlọ́run Àgbàlá Gabriel ṣàgàndọ́ lọ́mọ? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Ọlọ́run Àgbàlá Gabriel o, ó ń gbà wá là.
Hey!
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Ọlọ́run Àgbàlá Gabriel o, ó ń gbà wá là. Ẹ jọ̀ọ́, pàdé mi lọ́jọ́ praise night wọn, àtèmi àti yín ànídẹni àwátì.
Wọ́n ní kẹ́ pàdé àwọn ní president wa on the 26 oṣù yìí. Ngbọ́sọ̀ fẹ́ràn àti nǹkan kọrin ṣojú ẹ̀ mọ̀ bọ̀ ṣọ́ọ̀ṣì wa 26 oṣù yìí ní praise night, 29 làjọ̀dún. Ó yá, ẹ wo, ẹ rí pé nùwé náà ti ń kà á, wọ́n ti jọ́ tiẹ̀ lẹ̀. Mo níwẹ̀ tẹ́ fi jọ́ tiẹ̀ lẹ̀, kí lẹ sọ náà?
Mo ní kí n má bàa gbàgbé nítorí tó wà lọ́pọlọ yìí ó pọ̀.
Ó yà, ń gbọ́ yín.
So
Ẹ wá fẹ́ fún wọn ní 500,000.
Kó fi rajà.
Wọ́n fi rajà, ó jẹ́ lò nínú 5 million one, wọ́n ti ná 2.750. Wọ́n yìí ná wa kàn ń sọ ni o.
Wọ́n fún àǹtí 500,000 pé ọmọ mi ó yá, mo fi kówó ṣọ́ọ̀bù rẹ̀. Ẹ máa gbọ́, yes.
Mo ní ẹnìkan tó jẹ́ bí ọmọ fún mi láti kékeré láti jọ ń bọ̀. Ó ń ṣiṣẹ́ PA, ó ń ṣiṣẹ́ ìyá fún mi, ó tún wá ń ṣiṣẹ́ olùrànlọ́wọ́ fún mi. Kódà ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ti sọ àwọn náà dì. Bó ṣe jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ò kí ń ráàyè tó, wọn ò fi ọ̀rọ̀ ayé mi àti ìdílé mi ṣeré. Tí n bá pè wọ́n láago kan òru, wọ́n mọ̀ sọ fún mi pé àwọn ṣe tán láti dá wa lóhùn.
Bó o lẹ́ni ẹ ṣe jẹ́ sí yín?
Ẹ ṣe, mo ti gbé nílé wọn rí.
Ẹ ti gbé ńlé wọn rí?
À ń pè wọ́n ní Pásítọ̀ John Akóredé ọmọ Yèlámì. Kódà bí mo ṣe wà bí wọ́n wà pẹ̀lú mi.
Wọ́n wà pẹ̀lú yín bí?
Bẹ́ẹ̀ni.
Àwọn dà?
Pásítọ̀ wọn.
Níbo náà wà? Járójú pásítọ̀ gbélé sókè kan tó sẹ́yìn ẹ̀. Pásítọ̀ rèé, wáò. Pásítọ̀, kílẹ̀ orúkọ wọn?
Pásítọ̀ John Akóredé ọmọ Yèlámì.
Ẹ juwọ́ sáwọn èèyàn.
Hello, yóò dára fún wa.
Àmín. Kí ni wọ́n ṣe nínú ìrìn àjò yín? Bò náà ṣe jẹ́ sí yín?
Ẹ mo ti gbé nílé bàbá wọn rí.
Ẹgbẹ́ ńlẹ̀ daddy wọn rí?
Bẹ́ẹ̀ni.
Ok.
Láti ìgbà náà wọ́n sì yànjú bí ìgbà téèyàn wà secondary school. Láti ìgbà náà ló ti di pé wọ́n ń tẹ̀lé mi kiri, wọ́n ń ṣiṣẹ́ PA fún mi, wọ́n ń ṣiṣẹ́ ọmọ fún mi, wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìrìn àjò ayé mi. Torí nígbà míì tá a bá lọ bìkan báyìí tí àwọn ìjayà, àwọn ìpèníjà tá à ń wí bá dé, tẹ́rù bà mí, wọ́n mọ̀ sọ pé, "Ìyá, ẹ fọkànbalẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ fọkànbalẹ̀, Ọlọ́run." Ó wá jẹ́ kí n nígbàgbọ́ nínú wọn dé pé tí n bá lọ anywhere, mo máa ń wish kó wà pẹ̀lú mi, torí pé wọ́n mọ̀ sọ fún mi pé kí n fọkànbalẹ̀, Ọlọ́run wà pẹ̀lú wa, tí mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run yẹn wà pẹ̀lú wa títí tí tó fi di àkókò yìí. Wọn ò kúrò lẹ́yìn mi, wọn ò já mi lẹ̀ bí gbogbo ẹ̀ ṣe bó ṣe ta kókó tó.
Kí wàá lè fẹ́ sọ lórí wọn?
Ṣe àwọn àti ọmọkùnrin kan.
Irọ́. Ẹ kọ́kọ́ sọ àwọn náà, àwọn lè fẹ́ kọ́kọ́ sọ náà.
Àwọn bí wọ́n ṣe wà yẹn, mi ní owó púpọ̀ tí mo fẹ́ fún wọn ju 100,000 lọ.
Ẹ kàn fẹ́ fún wọn láti inú ọkàn yín.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí mo fi ní kán wá sọ́rọ́ ẹfẹ́ nìyẹn o, tó túmọ̀ sí pé oore kì í gbé.
Bẹ́ẹ̀ni.
Meanwhile, bóyá ń gbà yẹn gẹ́rin ló máa ń fún yín lówó.
Ọ̀rọ̀ tó pọ̀ nìyẹn.
Ọ̀rọ̀ tó pọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rọ̀ tó pọ̀ ni.
Ọ̀rọ̀ tó pọ̀ ni.
Ẹ fẹ́ fún wọn ó fún yẹn, fẹ́ fún wọn nìkan nínú èlò.
Nínú 5 million.
Owó mọ̀ títàn, èlò jẹ́ báwọn. Ó yá, mò ń gbọ́ yín mà.
So tí n bá ti fún wọn ní oye tí mo dárúkọ yẹn, mo ní èmi ni àkọ́bí nídìílé ìyá àti bàbá mi. Kódà èmi lògo ìyá àti bàbá mi, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn. Oníyàwó púpọ̀ ni bàbá mi. Bàbá mi dẹ̀ ti lọ sinmi, ó ti lọ síbi tágbà rè. Ó fi àwọn ìyàwó sílẹ̀, ó fi àwọn ọmọ sílẹ̀. Ó kéré tán, mi ì fún wọn lówó rárá, màá fún kọ̀ọ̀kan wọn ní 20 20,000 pé ẹ gbà nínú ojúṣe tí mo ti ń ṣe láti àárọ̀ ayé ń gbà bàbá àtìyá mi wà láyé.
Ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n dáwó fún yàn, wọ́n dáwó fún yàn. Ìwé ẹ̀kẹ́ ni ó ń gba gbogbo ẹ̀ kó sì dà á kùn. Ẹ má gbàgbé o, wọ́n láwọn nílẹ̀ kékeré kan, ibẹ̀ làwọn sìn yà wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn fẹ́ kọ́ káwọn lè kúrò nílé mìrẹ́ǹtì. Ẹ dákun, kí gbogbo nǹkan sọ látàárọ̀ yìí só bá ọ̀rọ̀ ilé mu báyìí? Ṣé wọ́n ti sọ̀rọ̀ ilé?
Mi ì tí sọ tán sà.
Ẹ tí sọ tán?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, àwọn tẹ àwọn family tẹ sọ bí èlò ni yóò bá ibẹ̀, èlò ni yóò bá bẹ́ẹ̀ ń lọ?
Kódà ṣe fẹ́ gbọ́ sà, tí n bá ní 1 million kò ní ká wọn. Ṣùgbọ́n Màá pín kí sà sọ pé màá pín 500 fún wọn.
At least, at least. Fún wọn bá ṣe tó.
Bẹ́ẹ̀ ni, àwọn tó mọ̀ mí délédélé mọ̀ pé èmi lólórí ẹbí.
Family ẹni tó mọ̀ yín Olórí ẹbí, bàbá ìyá bùkátà.
Bẹ́ẹ̀ ni.
500 náà fẹ́ pín pé family mi òótọ́ ni wọ́n wà á wá dọ̀rọ̀ owó.
Kálukú gan ti ń pè mí.
Ẹ kílẹ̀ pé?
Wọ́n ti ń pè mí láti jọ́ tí kálukú ti rí wo live.
Pé màmá wa.
Wọ́n gbàgbé wa o.
Ẹ má gbàgbé wa o.
Àwọn ọmọ náà ń bẹ́ ń lé o.
Mo jáwó school o.
Àwọn ọmọ ń lọ school.
Mo jáwó lé gbèsè yàrá mọ́tà mi ò tí ì san, oúnjẹ ìlúbọ́ ti tán lé wa.
Láwọn tí ó pè láti bí ọdún 5 sẹ́yìn.
Ẹ́ jẹun láwọn tí ó pè lọ́dún 5 sẹ́yìn, báwọn èèyàn gbọ́ bẹ́ẹ̀ ni owó ní jẹ́ mo bọ́ ọ̀tàn tí yóò bá sọ́bọ̀ kò sẹ́ni tí ó pè ọ́ náà wọ́n kún 500 fún family. Ó yá, bá ń sí táwọn èèyàn gbọ́, àwọn tó dáwọ́ fún wọn rèé, jẹ́ wọn gbọ́n tí màmá yẹn ṣe.
2.350.
Kí lẹ̀ ń sí?
3.350.
Kí lẹ̀ ń sí?
3.350 ní sẹ́.
500 mẹ́kún ó jẹ́ 3.3.
3.350.
3.350. Láì tí ì sọ̀rọ̀, ẹ máa gbọ́ o, mo kàn fẹ́ kẹ́ ẹ kí obìnrin yìí. Ó yá, mọ̀ ń gbọ́.
Mo wá ní ìjọ tí mo ti jẹ ìyá àjọ tí Ọlọ́run pè mí sí. A máa ń ṣe àjọ̀dún ní ọdọọdún, ó sì nípa tí Ọlọ́run máa ń ràn mí lọ́wọ́ láti kó níbẹ̀. Mo fẹ́ kí àjọ̀dún tọdún yìí kó tún dùn ju ti ọdún tó kọjá lọ.
Church tẹ ti jẹ́ àjọ?
Bẹ́ẹ̀ ni sà.
Church tẹ ti jẹ́ àjọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá fẹ́ kájọ̀dún wọn ó dùn.
Tọdún yìí tá a fẹ́ ṣe.
Ṣé ẹ̀yin lẹ máa ń gbàjọ̀dún tẹ́lẹ̀?
Ah, Ọlọ́run Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló máa ń ṣe é. Ní church tẹ́ fẹ́, ní church tẹ́ ń lọ, wọ́n fẹ́ nípa nínú àjọ̀dún tó máa ń ṣe lọ́dún, church tí wọ́n ń lọ.
Ọlọ́run.
Ó yá, mọ̀ ń gbọ́ yín.
So àti ẹ̀ wá sọ pé wọ́n rọ́wọ́ mi rárá. Tó bá máa kù síbì kan, kó kù kékeré, màá manage 400,000.
Láti fún ṣọ́ọ̀ṣì yín?
Fún ìfún ṣọ́ọ̀ṣì.
Mo mọ̀, ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ.
Ọlọ́run ni mo fẹ́ ṣe fún.
Ọlọ́run lè fẹ́ ṣe fún.
Ọlọ́run ló ń bẹ́ mi náà ṣe.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Ṣọ́ọ̀ṣì wọn ṣọ́ọ̀ṣì tó ń lọ, wọ́n fẹ́ ṣàjọ̀dún ṣọ́ọ̀ṣì tó ń lọ láti gbà ọlẹ́ tí ń lọ.
Ah, yóò ti bẹ́ẹ̀ tó 20 ọdún o.
Tó yóò ti fẹ́ tó 20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fẹ́ ṣàjọ̀dún lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò pé gẹ́gẹ́ bí àánú tẹ́ rí gbà,
Then bí mo ṣe máa ń ṣe lọ́dọọdún.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lọ́dún, ẹ gbọ́dọ̀ tún náwó.
Tọdún ìwá tó gbọ́dọ̀ da jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣàánú.
So ẹ wá fẹ́ ṣe bí 400,000 pé ẹ bá ń fi ṣàjọ̀dún. Look at this woman, ẹ wo obìnrin yìí, ó ra àánú gbà kún látàárọ̀. Ẹni tí mo tó bá mi ni pé wọn àti ìsọtara wọn o, wọn ì sọ pé àwọn ò ra aṣọ o, wọn ì láwọn ò ra bàtà, wọn àti láwọn ò lọ bẹ̀rẹ̀ foundation lé. 400,000 pẹ̀lú 3.350, ó dé lò ó jẹ́ 3.750. À ń gbọ́ yín mà.
So ó wá ní àwọn kan tó jẹ́ pé wọ́n máa ń sọ pé àtàbá ti dọ́dọ̀ mámà, ebi ò ní pa wá.
Tẹ bá níbo?
Àwọn tó bá ti dọ́dọ̀ mámà, ìyẹn èmi, ebi ò ní pa wá.
Àwọn wo ló máa ń sọ bẹ́ẹ̀?
Àwọn èèyàn mi tí mo mọ̀ láti ìta tọ́lọ́run pé kí àjọ máa ṣe pọ̀. Nítorí pé ńjọ́ tí ọ̀pọ̀lọpọ̀ rí mi lọ́nà, ó yà wọ́n lẹ́nu pé ṣé èmi dé ni.
Ó yá, kí lẹ fẹ́? Àwọn tó máa ń rin tó máa ń tàn bá dọ́dọ̀ yẹn, bí ò ní pa àwọn.
Ebi ò ní pa àwọn. Oní 500.
Oní 500 naira, oní 1,000 naira.
oní 1,000, Oní 2,000.
Ìyẹn tán bá dé tẹ máa ń fún wọn.
5,000. Bẹ́ẹ̀ ni, tí wọ́n á tún jẹun.
Ok, kí lẹ fẹ́ ṣe fáwọn náà báyìí?
Àtàwọn gbà pé mo manage 100 àbí 200 fún wọn.
Àwọn tó pé tó máa dọ́dọ̀ yẹn, ebi máa ń pa wọ́n.
Fún ẹlòmíì tí ń pè mí lájọ náà pé mọ́mí, ẹ mọ́ gbàgbé òun, kódà bó ṣe kóńgò ráìsì 3.
Èyí ẹ so ẹ̀yin náà tún láwọn tẹ́ ń ṣàánú fún bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ah, ó pọ̀ o.
Ẹ̀yin náà tún láwọn tẹ́ tún fún 500 naira.
Wọ́n pọ̀ ju èmi gangan fún ara mi lọ.
Wọ́n lé ẹja 100 fáwọn èèyàn, ẹ dákun.
3.850.
3.850.
Yes, sir.
Mọ̀ ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ bọ̀dọ̀ mọ́rúwá.
Ẹ ṣe.
Mọ̀ ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣàyọ̀dún ṣọ́ọ̀ṣì kan, pé aṣọ nǹkan bọ̀dọ̀ mọ́yá. Mọ̀ ń gbọ́ tẹ̀ ń sọ láàárọ̀.
Ẹ ṣe tẹ padà síbẹ̀. Ṣẹ́rí tí mo ṣe máa compensate iye onímàrúwá, ìkan lára àwọn boys mi náà ni.
Onímọ̀rúwá tó ń gbé yín káàkiri.
Láti ìgbà tí mi ti ní mọ́tò mọ́.
Òun ló ń gbé yín káàkiri.
Òun àtàwọn ọlọ́kadà ló máa Ẹ ṣe.
Ṣé wọ́n dẹ̀ ń ṣe yín dáadáa?
Níjọ́ tó bá fẹ́ gbé mi jáde, tí n bá ti ní owó márúwá tí máa fún un gán gba márúwá ni tó ń sanwó èdè, ó máa dọ̀bálẹ̀ ni pé ìyá wa, mo mọ̀ pé kò sáàyè ẹ̀ lónìí ni ẹ mọ̀ rí mi ń jọ mi. Ó ń lọ nìyẹn. Níjọ́ tí n bá rówó fún un, á gbowó tí ò tó owó tó yẹ kó gbà lọ́wọ́ ará àta. Kí ló wá dé tí àǹfààní irú eléyìí máa dé tí mi ní rántí ẹ̀? Bí ìtẹ̀ lè sanwó sọlímẹ́ǹtì ẹ̀, má ṣàfún ní 50,000.
Ìyẹn Onímọ̀rúwá tó ń ṣe dáadáa sí yín.
Onímàrúwá. Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ fún ní 50,000.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ 3.9 million.
So Ó ti tán.
So bó ti tán báwọn.
Èyí tó wá kù, máa wá bẹ̀ yín, bó ṣe ọwọ́ ká gbẹ́ ilẹ̀ kọ́ mọ̀ pé àpẹẹrẹ pé a fẹ́ ṣe foundation ilé rèé níbi tí mo sì yá mi sí òun, kẹ́ ẹ lọ bá mi fi
Ẹ dákun, nínú 5.1, wọ́n ti ná 3.9 lórí charity, lórí pé màá fẹ́ bí, màá fara, màá fọ́mọ, màá fọ́rẹ̀ẹ́, màá san gbèsè pẹ̀lú lókù.
1.1.
Ó kù 1.2 ní 5.1 là ń sọ yìí.
Okay, 5.1.
Ó kù 1.2 million. Gbé nọ́mbà yẹn, ẹ máa pè wọlé báyìí sórí àwọn nọ́mbà yìí. Ẹ máa pe general line yẹn, 07054900751. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé mo máa ń láìkẹ́ fún wa ní àmọ̀ràn bí ẹ ṣe mọ̀ mí sí. Ṣé mọ̀ ṣẹ́ni kinní kan máa fún àwa èèyàn, a máa ń láìka ṣe tó wá láti ọkàn wa. Kẹ́ ẹ tó máa comment, ẹ ní sùúrù. Kẹ́ ẹ tó máa comment, kẹ́ ẹ tó sọ pé ẹ ń ṣé wọn ẹnìkan fẹ́ waste ẹ ní, just calm down. Torí ẹ náà la ṣe gbé wá pé ẹ jẹ́ kó a gbọ́dọ̀ gbọ́ nípa eléyìí. A ní láti mọ̀, láti sọ̀rọ̀, láti bá wọn sọ̀rọ̀, because ẹlòmíì sì wà níbi tó fẹ́ fún ya ìlówó ńlá, tó fẹ́ fún ọ lówó pé ṣẹlẹ̀ yẹn ti ready, because irú wọn kán má ti kọ́lé at a stage pẹ̀lú condition wọn. Mò ń bọ̀, ẹ má yìí sí lórí ètò, mò ń bọ̀. Now, ẹ máa pè wọlé sórí 07054900751, 07054900751. Ẹ wá máa pè wọlé báyìí. Ẹ wá jọ, ẹ má jẹ́ kọ́rọ̀ yín jẹ́ ìbínú ju. Ẹ jọ, tẹ́ wá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ má jẹ́ kó jẹ́ ìpariwo mọ́ra ẹni. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ nínú ìfẹ́, ẹ jẹ́ ká advice wọn.
Ṣẹ̀mọ̀ ìgbà míì nǹkan tó bá wá látọkàn èèyàn, ó máa ń da kéèyàn ṣe kéèyàn lè bá rí èrè ẹ̀. Mi ò mọ̀, ìgbà míì dẹ̀rẹ̀ téèyàn bá tún gba advice, èèyàn máa ń change nǹkan yẹn. Ó yẹ ẹja bẹ̀rẹ̀ sí ní pè, gbé nọ́mbà yẹn. Hello, ẹ káàsán sir. Yes sir, yes sir. Ẹ jẹ́ ká ṣe pàwọ́ àpá sir.
Ẹ jọ máa fún ìyá mi 50,000.
Ẹ fún ọ ní 50,000. Ah, àwọn èèyàn ẹ̀wọ̀n tẹ̀sí fẹ́ máa donate báyìí. God bless you. Ẹ rí àánú gbà. Ẹ ṣé sir. Ẹ God bless you. Ẹnìkan tó lọ́wọ́ fún 50. Ẹ ṣé, God bless you sir. Ẹ ṣé. Ó jẹ́ 5.150, 5.150. Ẹ já pè sí ní tí wọ́n sọ yìí. Ẹ já pè sórí ní tí wọ́n sọ yìí, 07054900751. Tá a bá fẹ́ pè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká advice wọn ni. Ẹ gbọ́ gbogbo tí wọ́n sọ kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ á sì pè. Ẹ lè send message yín, má kànlẹ̀ má kànlẹ̀. Gbé fò yẹn fún ẹlòmíì, gbé fò yẹn fún ẹlòmíì. Ẹ máa gbé 07. Ẹnìkan mọ̀ tó lówó fún wọn 10,000.
Ẹ ṣe, àdúpẹ́ o.
Àwọn èèyàn afẹ́níkà advice ni àwọn èèyàn tó ń ṣe donation fún wọn. Ògo ni fọlọ́run. Ìyẹn náà ó máa lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ó yà yín tẹ́ fẹ́ pè, ẹ lè pè. Ó yá, 07054900751. Ó yá, ẹ máa pè wọlé. Orí ètò lẹ́wà, orí ètò lẹ́wà. Máa bá ń gbé àwọn kọ́ yẹn. Ìpè ń já ìpè ń bí báyìí, ìpè ń já ìpè ń bí báyìí, ìpè ń já ìpè. Kí náà ń sọ? Ẹ bá gbé sí loudspeaker. Kí náà ń sọ? Sẹ́yìn lẹ fẹ́ gbọ́ ni àbáwá la fẹ́ gbọ́?
Ẹ bá wa dá sí sir.
Yes, sir.
Hello.
Okay, sir.
Kí ni wọ́n sọ? Kí ni wọ́n sọ? Hello, yes sir. Kí lẹ sọ?
Okay.
Ẹ jẹ́ kí wọ́n ṣe tí ọkàn.
Kí wọ́n ṣe tí ọkàn wọn bá fẹ́ ṣe. Very good. Ẹ ṣe. Wọ́n ní tó lóore jùlọ ní ẹnìkan pè ó ní kàn ṣe tí ọkàn wọn bá fẹ́ ṣe.
Ẹ ṣé sir.
God bless you sir. Kí lẹ́ni ẹ sọ?
Wọ́n ní kí wọ́n dáwọ́ sí méjì.
Ẹnìkan ní kàn dáwọ́ yẹn sí méjì, àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n. Kàn dá sí méjì, kàn pín ìlàjì fáwọn tó bá fẹ́ pín fún, kàn try kàn manage ìlàjì, kàn ná ìlàjì lórí ètò táyé tí wọ́n gangan ntẹ́nìkan sọ nìyẹn.
Ẹ ṣé o.
God bless you. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni. Hello, yes sir, yes ma.
Ẹ ra sà, ẹ ká sọ, ẹ kú ètò.
Yes ma, ẹ rẹ mọ.
Nítorí Ọlọ́run, woman yìí, a rí pé onídídùn ọ̀rẹ́ ni wọn, àmọ́ owó yẹn ti pọ̀ jù. Kọ́ da sí méjì káwọn múlàjì para wọ́n ṣe pín owó yẹn, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù o. A ní padà sí sàárọ̀ wa.
Ẹ ṣé mà.
Ẹ advice wọn, owó yẹn ti pọ̀ jù.
Àmín. Mọ́mì, wọ́n ní àwọn kan tún sọ ó dá àwọn méjì tó tún ní ká pín sí méjì báyìí. Ó yá, hello sir, orí ètò lẹ́wà.
Yes sir, kó ètò sir.
Yes sir.
Yà, ẹ jọ̀ọ́, ẹ mo kí Ọlọ́run, mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn.
Ẹ ṣé sir, yes sir.
Yà, nǹkan tí mo kàn fẹ́ sọ ní tiwọ̀nba ọgbọ́n tèmi, lóòtítọ́ àti lódodo, gbogbo bọ́n ṣe opinion wọn, ó wà òkè bẹ̀tẹ̀ mi ò bá sọ̀rọ̀ kékeré.
Hello, ma.
Ó ní bọ́wọ́ no 45. Bẹ́ẹ̀ ni sir.
Owó yẹn fine, gbogbo àwọn ẹ kí ló ti ń pè wọn kán gbé gbogbo àwọn plan yẹn sẹ́gbẹ̀ẹ́, tó bá lọ invest lórí àǹtí yẹn gangan, àwọn nǹkan tó bá dẹ̀ ń jáde
Kí wọ́n kán má ṣe àrùn tó fẹ́ ṣe.
Gbogbo àwọn àánú tó fẹ́ ṣe yẹn, wọ́n sì lè ṣe é. At the end of the day, tí owó yẹn bá materialize, tó bá tó tí tèrè ńlá tó bá ń pọ̀, ìdùnnú gan-an máa fi ṣe, because opportunity come but once. Ìrànlọ́wọ́ ò ní dáwọ́ dúró lórí ayé wa.
Àmín.
Àmín sà, ẹ ṣé o.
Àmín. Yes sir, yes sir. Ẹ ṣé sir. Zero six, kí náà sọ ń bẹ̀ yẹn? Bá ń gbé kọ́ 07054900751. Ẹ hello ma. Kọ́ dáwọ́ yẹn sí méjì. Wọ́n ní kán dá sí méjì. Ó dáwọn mélòó tó sọ bẹ́ẹ̀? Wọ́n fi ìlàjì ṣe àánú tó wá fẹ́ ṣe ìdá mẹ́wàá gbogbo ìgbésẹ̀ gbogbo ẹ̀ wọ́n fi ṣe. Very good. Ó yá.
Ẹ ṣé o.
Ẹ àwọn èèyàn ń fún yín ní advice.
Ẹ ṣé.
Ẹ wá wẹ́n tó sọ báyìí, ẹ wò ó.
Padà sórí WhatsApp. Okay, WhatsApp.
Ẹ má jẹ́ kọ́rọ̀ yín rude ma, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Next
Ó yé wa mummy. Kí ni kán ṣe mummy? Kí ni kán ṣe mà? Kí ni kán ṣe mummy? Kí ni kán ṣe mà? Hello ma. Kí ni kán ṣe mummy? Hello ma. Yes ma.
Kọ́ má sì pín, kọ́ má sì ṣe ọrẹ tó fẹ́ ṣe ń sìn.
Kán má tí ìṣọ̀rẹ́ tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, kọ́ mú gbogbo owó yẹn bí ọmọ wọn tó fẹ́ ṣe business yẹn, kọ́ wá máa dábàá nínú gain tó bá ń rí.
Hello ma.
Kán máa ṣe kí ni?
Nínú profit tó bá ń make nínú business, kọ́ máa ṣe àwọn oore yẹn ní kọ̀ọ̀kan, kọ́ máa ṣe lójú kan, torí tó bá mú gbogbo owó yẹn tó ń pín.
Hello, ma.
Tẹ bá fẹ́ pè yes ma, ẹ ṣé mummy, thank you ma, thank you ma, ẹ ṣé ma. Ó dán kí náà sọ?
Wọ́n pè láti Canada.
Bẹ́ẹ̀ ni ma.
A lè understand wípé wọ́n fẹ́ ṣe àánú.
Okay ma.
But ṣé bí àwọn kọ̀ọ̀kan wà ṣé bí ọ̀dọ́ yín tó wá yìí sí, they won't be able to, wọn ò ní lè padà wá in the next time wípé àwọn tó lè ṣe àánú èdè táwọn èèyàn wá yìí.
Ó ti yé mà. Ó ti yé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
So we need to expect wípé kó jẹ kó tó àwọn
Ó ti yé mà. Ẹ ṣé mà. The Lord bless you.
Kán san àwọn gbèsè tán jẹ, kán dẹ̀ concentrate lórí life wọn.
Ó ti yé mà.
Kán san àwọn gbèsè tí wọ́n jẹ. Hello daddy.
Àbá náà fẹ́ dá sọ̀rọ̀ ni o.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún màmá yẹn.
Yes ma. Ẹ ṣé gan ma.
Yes ma.
Owó tán fún yẹn, kó kọ́kọ́ ṣe nǹkan tó fẹ́ fowó yẹn ṣe. Inú èrè téèyàn bá jẹ lèèyàn ti ń ṣàánú.
Bẹ́ẹ̀ ni, yes sir.
Ṣọ́ọ̀ṣì tó ń lọ tẹ́lẹ̀ yẹn, ìbùkún tó rí lọ́dọ̀ yín yìí, mẹ́mbà ọ̀dọ̀ yín ló yẹ kó jẹ́. Wọ́n sì ò ti jẹ́ mẹ́mbà ọ̀dọ̀ yín.
Yes ma.
Téèyàn bá fẹ́ ṣàjọ̀dún ní ṣọ́ọ̀ṣì, kó fún wọn ní 20,000. Kì í sóun ló lówó, Ọlọ́run ló fi eléyìí ràn lọ́wọ́ kó lè nílé láyé.
Yes ma.
Yes sir.
Ilé àti rí owó kọ́lé, bẹ́ẹ̀ ṣe ń kọ́lé fún àwọn èèyàn yìí, ẹ̀yin kan ti fẹ́ di Jésù Kristi lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Àti mùsùlùmí àti ṣọ́ọ̀ṣì náà ń ròyìn yín, torí nǹkan tí ẹlẹ́ran ara àwọn olówó ò lè ṣe fún yàn lẹ́yìn ń ṣe yìí ní Àgbàlá Gabriel. Àwọn màláìkà ń ṣàdúrà fún yín, àwọn ènìyàn ń ṣàdúrà fún yín. Bẹ̀kẹ́ tó mọ̀ báyìí, ó di ọ̀la tí àdúrà bá wà ń lapa ní ilé ayé yìí, gbogbo nǹkan tẹ́ lé sílẹ̀, torí mi ò ríru eléyìí rí.
Ẹ ṣé sir.
Ẹ yànyàn jẹ́ àwọn èèyàn bí ìgbà tí màláìkà bá ń hùwà, irú ẹ̀mí yẹn náà ló wà ní ọkàn obìnrin ibẹ̀. Tẹ́ jẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé sir, thank you. Ẹ̀gbọ́n tó daddy sọ, wọ́n ní irú ẹ̀mí àánú ńlá ló wà nínú obìnrin yìí. Ṣe mọ̀ inú mi, daddy, ẹ ṣé sir. Ẹ ní ẹ̀mí àánú ló wà lẹ́nu wọn, ló wà nínú wọn, ṣùgbọ́n kí wọ́n ṣe kí ni sir?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ ni.
Ká kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Àwọn èèyàn fẹ́ràn ẹ̀ náà ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀, wọn bá fi ẹ̀jẹ̀ sínú títọ́ fún jáde ni. Wọ́n fẹ́ràn ẹ̀, wọn ò fẹ́ kó sọnù. Ẹ jọ̀ọ́.
Yes, sir.
Kò yé, kò mọ ní.
Yes sir. Yes.
Kò mọ ní. Ẹ bá wa dáríjì.
Yes sir. Yes sir.
Ó ṣe díẹ̀ díẹ̀ ilé kì í ṣe pé èèyàn ló kọ́lé láyé.
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn kan ló ń kọ́lé o.
Ẹgbẹ́ ìta yìí ṣe èyí, àwọn èèyàn ti ń gbọ́n ká. Ó ti lé ọ̀pọ̀lọpọ̀ kúrò nídìí mùsùlùmí.
Sir.
Ó ti lé ọ̀pọ̀lọpọ̀ kúrò nídìí ẹ̀sìn mùsùlùmí.
Ah, daddy, ẹja fìyẹn lẹ̀ daddy. Ògo ni fún Kristi sir.
Nǹkan tẹ́ ń ṣe yìí.
Daddy, yes sir, ẹ ra sir.
Ẹ jẹ́ ká advice obìnrin.
Ká advice wọn pé
Gbogbo àwọn tó bá wa dáwó fún ọ lọ́dọ̀ wa máa gbéga.
Àmín sir, àmín sir, yes sir. Ohun tí wọ́n ń sọ ni pé anything àánú wọ́n ní mo ń bọ̀. Hello, yes sir.
Pastor Gabriel.
Yes sir.
Ẹ máa ṣeun. Báyọ̀ ló ń pè láti US.
Yóò dá fún yín sir. Come on.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún madam yẹn kí wọ́n fi most of that owó kó fi ṣe business ni.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé kọ́ má fi kọ́lé, kọ́ fi ṣe business?
Kọ́ Kọ́ máa tí bí ọmọ wọn ṣe ní business yẹn, kọ́ invest sínú ẹ̀, nínú ọmọ wọn yẹn, kọ́ dẹ̀ fi ìyókù kọ́ fi ṣe ilé.
Kọ́ fi ṣe ilé.
Tí wọ́n bá ń rí ní ara ọ̀rọ̀ ọ̀dọ́ ọmọ wọn, kọ́ máa fi ṣe ìtọrọ àánú díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn, nítorí owó yìí kò ṣe jẹ́ so aláti fi in a sensible way láti fi lò ó bẹ́ẹ̀.
Yes sir, yes sir.
Tí mo rí sí nìyẹn.
Yes sir, thank you, daddy. Yes sir, yes sir, yes sir. Ẹ ṣe èyí tẹ̀ ń pè, ìpè ń wọlé gan, ó dẹ̀ ń jára wọn. Ìpè ń wọlé, ó dẹ̀ ń jára wọn. Ìpè ń wọlé, ó dẹ̀ ń jára wọn. Ìpè ń wọlé, ó ń jára wọn. Hello.
Hello?
Orí ètò lẹwà, màámi o.
Yeah, ẹ jọ̀ọ́, question tẹ́mi kọ́kọ́ fẹ́ béèrè pé kí ni ẹ rò pé woman yẹn fẹ́ fowó ṣe gan tá a ṣe dáwó gan in the first place?
In tí wọ́n ló ṣàwọn ni pé gbèsè owó ilé lọ́dọọdún, gbèsè owó ilé, gbèsè owó ilé àti ọmọ school tó ń lọ school lọ́wọ́. Wọ́n láwọn ní ilẹ̀ kékeré kan, orí ilẹ̀ làwọn sin màmá àwọn sí, pé ìbáà ṣe ojúlé kan làwọn lè kọ́ sórí ilẹ̀ yẹn, káwọn kúrò ní ayálégbé, kí ọmọdé máa lọ school.
Ẹ̀yin náà wá wo irú list tán pé gbé jáde ń ṣiṣẹ́ pé ọ̀rọ̀ lé òyọ́ mọ́ níbẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Wọ́n lè lójú àánú òbọ̀. Ẹ jẹ́ ká máa wà straight forward ńgbà míì. Àwọn èèyàn dáwó yẹn wípé ẹ sọ pé ẹ nídìí ilé, ẹ wá gbèwé sí, ẹ wá ń pín, ẹ ń pín fún àwọn èèyàn. Kò yẹ àwọn tó dáwó yẹn kí náà rò pọ̀ máa feel because opportunity lówó tẹ́ tọ́ rí yẹn ń sìn. Wọ́n lè má rí irú ẹ̀rí nínú ní látìgbà tán ti ń rìnrìn àjò ayé wọn. Wọ́n dẹ̀ tún lè má rí irú ẹ̀mọ́ títí táyé àfitán, táyé àfitán. So irú adúrú owó yẹn, wọn ṣe kọ́kọ́ lọ mójútó project wọn tí torí ẹ̀ fún wọn fún torí ọjọ́ míì tó bá padà wá sórí irú program àbíbò míì gan pé ok, ẹ ní ìdánwò láti ṣe nǹkan bẹ́ẹ̀, wá dá ẹ wá rú ẹ wo diversion yẹn.
Ẹ̀yin náà help. Ẹ̀yin náà help.
Nǹkan tẹ́ ṣí sílẹ̀ sí over 4 million lẹ fẹ́ fi ṣe, lẹ fẹ́ há, lẹ fẹ́ waste away. Waste lèmi rí sí gbogbo mo fẹ́ fún lágbájá lówó, mo fẹ́ fún lágbájá lówó. No, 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 no. Ẹ̀yin ò ṣe face life yín pókè ẹni yìí ò fẹ́ mú yín kúrò nù ayálégbé o, ẹ fẹ́ donílé lórí ọmọ yín. At least ẹ bá ṣe yàrá méjì lóòótọ́, tó bá fi nǹkan kan lẹ̀, ẹ kó lọ́mọ yẹn lọ́wọ́ kó fi máa ṣe business. Ẹ̀yin gò tí ìjọ ẹni tó lè ṣòwò tó lè máa jèrè wọlé lọ. Gbogbo list tán mú sílẹ̀ yẹn, ẹ gbàgbé pé wọ́n lójú àánú, wọn nítorí àánú. No, no, waste of funds ní waste of resources. Waste of resources náà ń perú ẹ̀. Kọ́ kọjú mọ́ nǹkan tó fún náà wọ́n fẹ́ fowó yẹn ṣe, kọ́ dẹ̀ fi ṣe káwọn náà dẹ̀ lè wà lá tán lè máa gbégbé ayé rọrùn. Àti sàn bá nílé lórí sí owó ilé á kúrò ní ọ̀rọ̀ wọn. Tọmọ wọn yẹn bá ń ṣiṣẹ́ tó wọ́n tèrè tún wọlé, ọkàn wọn á balẹ̀. Tó bá dẹ̀ fẹ́ ṣètọrẹ àánú nínú èrè tán bá ń jẹ, kán máa ṣe ń gbà yẹn. Wọ́n wá fún yín ládùúrú owó yẹn lórí gbogbo ayé ló fún yín lówó, ẹ wá fẹ́ pé káàkiri. Ẹ̀yin gò wá ní kókó nǹkan tẹ́ ok, kókó nǹkan tẹ́ ṣe gbowó yẹn sì kò wá hàn nínú ẹ̀ mọ́. Ibi tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, nígbà tó waste resources yẹn.
Ẹ ṣé mà, ẹ ṣé mummy wa. Thank you, mummy, we love you, ma. Ẹ ṣé mà. Ẹ rí i pé torí ẹ̀ náà lẹ mo ṣe wá. Ó yẹ kẹ́ ẹ mọ̀ mi pé mi ò kì í dá nǹkan ṣe. Èmi kọ́ ni mo dáwọ́ ìfún wọn, Àgbàlá Gabriel kọ́ ló fún wọn. Ẹ̀yin nígbà tí wọ́n ṣe fídíò lọ́jọ́ kìíní àná, wọ́n ní ẹ̀yin fans Àgbàlá Gabriel, ẹ̀yin olùrànlọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ dìde sẹ́mi náà. Tí ò bá sẹ́yìn, kò sẹ́mi. Tí ò bá sí Ọlọ́run, kò sẹ́mi, kò sẹ́yìn. Tí ò bá dẹ̀ sẹ́yìn náà, kò sẹ́mi. Òun ló fi jẹ́ pé a gbé èèyàn wá báyìí, ẹ bá wa ṣe nǹkan báyìí, Ọlọ́run dẹ̀ ń lò yín. Ohun tí Ọlọ́run ò fi ní gbọ́ tí yín mọ́ kò ní dé báyìí. That is why I have to come online. Nígbà mo rí list yẹn láàárọ̀ lójú tèmi, well, number one, mo rí bí àánú pé ẹni yìí wọ́n fẹ́ ṣàánú. Nígbà mo tún wá wò, mo ní à ìdí tá a fi wá sórí afẹ́fẹ́ ò wá lè yọ báyìí pé láti kọ́lé kò ní yọ dó. Bẹ́ẹ̀ bá ṣàánú, yóò ra àánú gbà bẹ́ẹ̀. Àánú níwọ̀n. Kí làánú ṣe? Àánú níwọ̀n, àánú níwọ̀n, àánú níwọ̀n. Pé ẹ pín 3 million àbí 4 million fáwọn tẹ́ fẹ́ pín fún sìn, kò nìkan mọ́ wà lọ́la.
Ó ti yé mà.
Kò nìkan mọ́ ṣe kí ni? Kò nìkan mọ́ wà lọ́la. Ẹ̀ ń tẹ́ ẹ bá pín, tẹ́ ẹ máa gbọ́ o, tẹ́ ẹ bá kó ẹ̀ tó 4 million yẹn, ó yá, ìwọ gba ilé, ó yá, ìwọ ṣe yà àjọ̀dún ṣe léyìí.
Àwọn tẹ́ ẹ pín fún sà, wọ́n á believe pé n tẹ́ ẹ ní lọ́wọ́ ju bá ń lọ. Tó bá dọ̀la, tẹ́ bá fún wọn 200 lẹ́nìí, tó bá lọ́la, wọ́n á tún béèrè pé 200 míì tún dà, wọ́n ti ná yẹn tán. Ó wá ku ibi tẹ́sẹ̀ pẹ̀ ti fẹ́ mu, torí time yẹn ẹ̀ dùn yẹ̀yẹ́ lójú wọn. Ṣé ń bá mi lọ?
Yes, sir.
Ẹ̀ dùn yẹ̀yẹ́ lójú wọn because tẹ́ ọjọ́ sà tó bá ti ń rówó fún yàn tẹ́lẹ̀, ọjọ́ tó bá ti rí fún mọ́, ọjọ́ ló dèyàn burúkú. Tó bá ti ń rówó fún yàn tẹ́lẹ̀, ọjọ́ tó bá ti rí kọ́bọ̀ fún ẹni yẹn mọ́, àìmọye àwọn tá a ti fún lówó ń bí ńgbà fún ọ lọ́ndẹ̀, fún 200,000, fún 150,000, wọ́n tún wá padà wá, wọ́n ti ná tán, wọ́n wá padà wá, a ní àìbá fún yín lọ́wọ́ lọ́yọ́ sí kò sí mọ́ọ̀chì ńlẹ̀ o. Àwọn náà lọ ń bà Àgbàlá Gabriel jẹ́ ń ta Àgbàlá Gabriel. Kí ni kí ni ẹ sórí òfò kankan? Ìran èèyàn nìyẹn. Ṣé ẹ fẹ́ please àwọn èèyàn ni mọ́mi wà? Ṣé èèyàn lẹ fẹ́ please? Ẹ wo òbí kọrin gbé àwa méjèèjì ni kò sọ́gbọ́n ta lè dá. Ẹ sọ̀rọ̀. Kò sọ́nà tẹ̀lé rọ tẹ̀lé fi táyé lọ́rùn o. Kò sọ́gbọ́n tẹ̀lé dá, kò sí wa tẹ̀lé wù, kò sọ́nà tẹ̀lé gbà tẹ̀lé fi táyé lọ́rùn. Ilé ayé
Fúngbà díẹ̀ ni o.
Ọmọ aráyé ẹ ṣé o. Mọ́mì, ẹ rí àánú gbà. Súnmọ́ bí mo fẹ́ràn tẹ èrò lọ́kàn ẹ jẹ́ dáwọ́ pé dúró báyìí ná. Ṣé gbogbo èèyàn ń gbọ́ mi? Ń tẹ́ èrò ó dáa gan. Ṣé gbogbo èèyàn ló dẹ̀ ń gbọ́n tí mò ń sọ báyìí? Ń tẹ́ èrò ó dáa gan. Bet ẹ ṣe báyìí kí mo ní kẹ́ ṣe, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Inú mi dùn látijọ́ ìta lè rí tí má bí ìta lè rí, ẹ rí ìyẹn rẹ níbodì àwọn ọmọ ilé rí. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ invest school bọ̀dá yìí, ó dáa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ invest àǹtí business wọn, ó dáa. Ṣe rí ọ̀rọ̀ ọ̀dà mẹ́wàá, ẹ ní ìdìdà mẹ́wàá kankan for now. You don't need any tithe for now. Kò sí aláyẹ ẹni tó bá bẹ̀rẹ̀ ìdá mẹ́wàá lọ́wọ́ yín báyìí, ọ̀dájú ni, ìka ni, èké wòlíì ni. Ẹ má san ìdá mẹ́wàá kan for now. Time wo ni wọ́n san ìdá mẹ́wàá? Ẹ jẹ́ wọn kọ́lé yẹn tán, ẹ jẹ́ wọn bẹ̀rẹ̀ iṣẹ́ tán, bá wá ṣiṣẹ́ èrè tán, bá wá rí wọ́n ṣe kí ni, wọ́n san ìdá mẹ́wàá yẹn. Ìkà ni mí tí n bá ní ẹ mú ìdá mẹ́wàá wá.
Okay, sir. Ẹ bá yà kẹ́.
Gbogbo ẹni tó ti wá bí tó ti dáwó fún mi ò, èmi daddy ke go go kò mú mi tí ì rí ẹni náà tí ó dé tọ́jú tó ṣe pé ìbẹ́ ẹgbẹ́ ayé báyìí lọ́wọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ wà lọ́nà tó o bá ti tó bẹ̀ máa bọ̀ ṣọ́ọ̀ṣì wa, wá wí lójú mi pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣàlàyé fún wọn.
Àwọn olóore tèmi wà special.
Yes, sir.
Wọ́n ràn mí lọ́wọ́. A lè parí ètò, wọn á pè mí, "Daddy, ẹ kú ètò, ẹ bá ń fi 200,000 ẹ wọ̀ kán jàre. Daddy, ẹ kú ètò. Daddy, ẹ bá ń fi 500,000 ẹ wọ̀ kán." Olóore mi ọ̀tọ̀. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe gbọ́?
Yes, sir.
Ẹ mójútó àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká lọ kọ́lé yẹn. Ẹ àwọn family mi, ẹ ìgbà kan, ẹ wò ó, tán bá wá wọ́n ṣe o. Bó jẹ́ rice abọ́ márùn-ún lẹ́lẹ́gbẹ́ fún ẹ̀yin márùn-ún, ẹ pín, ẹ máa ní 200,000. Ẹ má bínú, àjọ̀dún táwa fẹ́ ṣe, àjọ̀dún táwa fẹ́, mo understand pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Mo understand pé ẹ máa ń náwó, pé ẹ lọ́kàn tó dáa, ó dára lóòótọ́, but irú àjọ̀dún yẹn, mo má bínú pé ó dé online, mo ti ń sọ irú àjọ̀dún yẹn bí ojú 30,000, bí ojú 40,000, ẹbí mi náà fi kún. Àwọn èèyàn ó jẹran táwọn ó dìde, àwọn èèyàn ó jàmàlà táwọn ó dìde. Àjọ̀dún táwa fẹ́ ṣe ń sìn ń kálukú ń dá 2,000. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóore wọ́pọ̀ online, dáàdì mi gbé máa lo kan fine, but ẹ̀yin pẹ̀lú condition yín yìí, no, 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 yóò dára fún yín o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe sọ ilé wa bẹ àwọn èèyàn pé ẹ̀yin èèyàn mi, ẹ̀yin lè ràn mí lọ́wọ́, ẹ má bínú sí mi bí mo ṣe rò ó ní tẹ́lẹ̀. Báyìí màá gbọ́ ti Ọlọ́run, màá dẹ̀ gbọ́ ti yín. Èrò pọ̀ lọ́nláìn o. Ẹ wò mọ́mì, àwọn tó wà lọ́nláìn yìí, àwọn eléyìí wọ́n lè bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè bínú dá 20. Àwọn eléyìí ò rán yẹn, àwọn tó wà lọ́nláìn wọ́n rán yẹn ṣe. Ẹgbọ́n tí ìyá kan ń pè lẹ́ẹ̀kan tó para, mo dìídì kọ́ tiẹ̀ ni, mo para pé Àgbàlá Gabriel wọ́n máa ń para náà. Àwọn tó wà lọ́nláìn yìí, èmi gan mo èmi ránṣẹ́, èmi láyé mi jẹ́jẹ́. Bàbá ti wá bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ sí mi lọ́la, èmi ìdáhùn. Wọ́n ti sọ fún mi dá Àgbàlá Gabriel àfẹ́gbẹ́ kó sọ nǹkan kan nígbà tó Ọlọ́run gbèjà ẹ̀, kí wàá ní tiẹ̀ láti sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti lọ lọ́rọ̀ lọ́run láì tó yẹ kí n fèsì. Wọ́n pè mí Àgbàlá Gabriel, àfẹ́ gbọ́ anything. Tó bá ti sọ nǹkan kan, o ti fọ́kọ̀, O ò fún wa lọ́rọ̀ sọmọ́. Mo dẹ̀ ń fine, wọ́n dẹ̀ ń tọ́jú mi. Gbogbo àwọn tí n bá gbé wọ́n sì ń ṣàánú fún wọn. Kí ló tó kù? Màá gbéyàn wá, wọ́n dà 10 million, wọ́n dà 6 million. Ṣágbára mi ni? Ṣé ipá mi ni? Àwọn eléyìí wọn èsè yẹn, áńgẹ́lì ni wọ́n. Àwọn tó ń wọ wáyé wọn èsè, they are not human being. Àkàndé èèyàn gidi ni wọ́n. That is why mo máa ń fẹ́ jẹ́ kí á gbé gbogbo ẹ̀ wá sórí ètò kẹ́ ẹ lè mọ̀. I love you so much. Ẹ ra wọ́kẹ́ bèbè pé èmi kọ́ mò ń sọ, mo kàn ró ni o. Mo fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ àtẹ̀yìn èèyàn mi ó yá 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 yá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọ̀gá ògo. Mo dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel àti ẹ̀yin olólùfẹ́ wọn jákèjádò gbogbo àgbáyé àti ẹ̀yin olólùfẹ́ èmi ọmọ tó jọ mọ́ mi. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ sọ fún yín pé ẹ má bínú. Yorùbá bọ̀, wọ́n ní tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ọlọ́run tó ní ọjọ́ ìní kó má dá ẹnì kankan wa padà sẹ́yìn. Bí mo ṣe ń ṣe ilé ayé mi bọ̀ láti àárọ̀ ayé mi nìyẹn. Ìwà náà ló dẹ̀ wà lára mi, ló mú èrò yìí wá sí ọkàn mi, ló jẹ́ kí n gbé jáde. Ṣùgbọ́n tínú bá ti bí ẹ̀yin olólùfẹ́ wa, mo bẹ̀ yín lórúkọ Kristi, ẹ má bínú, torí mo rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ti ń bú mi, àwọn ọ̀pọ̀lọpọ̀ sì ń gbà mí nímọ̀ràn, tó sì tún kù nú ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ náà tó jẹ́ pé tó bá fi àǹfààní sílẹ̀ fún yín, ẹ tún sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ bínú, mo fi orúkọ Kristi bẹ̀ yín, ẹ mọ́ bínú, ẹ má bínú, ẹ má bínú. Ọlọ́run àtúntì yín náà ṣe. Ẹ ṣé, àdúpẹ́.
Sá.
Kó má bínú, màmá yẹn ní ọkàn tó dára. Èmi ní àgbàlagbà tó ti wọ bí 80 years, dọ́pẹ́ àtijọ́ àti màá àti náà èmi ni mò ń gbé pé nǹkan tó bá fún màmá yẹn, màmá á tún máa rántí àwọn míì táwọn tó fẹ́ ṣe lè fún, àwọn tó fẹ́ ṣe tọ̀hún fún àwọn tó bá ti ní ẹ̀mí àánú báyẹn lára, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tàbá àwọn táwọn náà bá ti ní ìpèníjà kan tọ́lọ̀ wá dá àdúrà, àwọn náà á rántí wọ́n ṣe wà tẹ́lẹ̀. Nǹkan tó ṣe màmá yẹn nìyẹn. Bọ́n nǹkan tá a máa jẹ́ kán ṣe ni pé a máa fún ọ ní advice pé owó yìí wọn àwọn èèyàn náà fi ṣàánú fún yín, ẹ̀yin náà Ọlọ́run sì máa dé ilé bí ipò tó jẹ́ pé ẹ̀yin náà máa ṣàánú fáwọn tó kù díẹ̀ káàtó fún pé owó tó fún yín, ẹ sì kọ́kọ́ fi gbọ́ ti ara yín ná. Só ti ẹ̀yin báyẹn sì kẹ́ ẹ sì kọ́kọ́ fi gbọ́ ti ara yín ná. Tí Ọlọ́run bá ti wá ṣe tẹ́ ti wà òkè dáadáa, ẹ lè máa rántí àwọn tó kù tẹ́ fẹ́ ṣàánú fún yín o, ẹ sì máa ṣàánú fún wọn. So gbogbo àwọn tó ń wò yín ní online tán sọ pé àmàmá àti rí yín o, nǹkan kan, kí gbogbo àwọn yẹn kán lọ ní sùúrù, kán lọ ní sùúrù náà.
Ẹ ṣé sà.
Àwọn gbogbo náà máa ti fetí gbọ́, wọ́n máa ti fetí gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ ń sìn. So kò ń ṣe ẹ̀bí yín.
Wọ́n gbọ́.
So nǹkan tẹ́mi á advice lélẹ̀, owó yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kan kọ́ lọ fi kọ́ ilé. Ilé yẹn dẹ̀rẹ̀, kí wọ́n yọ ṣọ́ọ̀bù síbẹ̀, kí ṣọ́ọ̀bù tẹ́ máa yọ kó wà fún sister mi yẹn, ọmọ yín obìnrin yẹn, kó fi máa tajà. Tó ti yẹ yín dẹ́, mo tún bá ọmọ yín ọkùnrin yẹn náà yọ̀ pé Ọlọ́run tiẹ̀ ṣe ẹni bá wo irú condition táwọn yà á ní wàá rò pé a máa ní challenge àti níyàwó bọ̀ ó sì Ọlọ́run ti break yóò ibẹ̀ yẹn. So bẹ́ẹ̀ ṣe wà yẹn sì, bí lè ṣe máa wà, tí ṣọ́ọ̀bù máa wà, tó lè máa ra nǹkan síbẹ̀, òun ní kẹ́ ẹ ṣe é sì. Èmi á sọ pé òkè, ìdá 10 tẹ fẹ́ yọ yẹn, ó dáa, ó dáa, ó dáa. Ẹ yọ ìdá 10 tẹ ẹ sọ yẹn bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún bá lówó, ẹ fẹ́ fún àwọn lówó, Ọlọ́run sì máa gbé yín débi fún irú ipò yẹn tẹ́ máa lè ṣe. But at this initial stage, wọ́n ẹ tiẹ̀ kọ́kọ́ sọ pé tí wọ́n bá jó ọmọ tó bá jọra ẹni tara ẹni.
Ẹ ṣé sir. Thank you, sir. Yes, sir. Èrò pọ̀. Yes sir, daddy. Torí èrò pọ̀. Yes sir, thank you, daddy. Yes, daddy. Wọ́n ní ká má bínú o. God bless you, lovers. Bá ń gba fún ìdání gbé súnmọ́ bí n tá máa ṣe rèé tí ó súnmọ́ mi jù. Lẹ́ẹ̀kan sí, ẹ má bínú, mo gbọ́dọ̀ tebú ẹ̀ sórí afẹ́fẹ́ lọ́dọ̀ ẹ̀yin supporters. Inú mi dẹ̀ dùn kì wá ṣe láti bú wọn, láti advise wọn. Thank you for your advice. Gbogbo wa náà láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ message kún, calls ti kún. Thank you. N tí màá ní kan ṣe rèé, tẹ́pẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ máa type yes, tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀ máa type yes. Bọ̀dá yìí, wọ́n nígbà tí wọ́n wọ school, wọ́n ní wọ́n rún párùnsẹ̀ láti rán wọn ní school. Wọ́n náà wọnú cooperative kan pẹ̀lú, wọ́n wọnú cooperative kan débi pé wọ́n jẹ gbèsè up to 1.2 million. Ẹ jẹ́ kán san gbèsè yẹn nínú owó yẹn. Number one, èèyàn gbọ́dọ̀ san gbèsè kéèyàn lè bá free. Èèyàn gbọ́dọ̀ san gbèsè, wọ́n san gbèsè yẹn. Àǹtí yìí, dandan Nìkan kò káàntì kò náà dángájá nu ṣọ́ọ̀bù ẹ̀, torí wọ́n láwọn ti jẹ ọjà wọn tán. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni sà.
Má.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n láwọn ti jẹ ọjà wọn tán. 500,000 ò kéré jù, kò pọ̀ jù láti fi rajà nu ṣọ́ọ̀bù kí ṣọ́ọ̀bù yẹn kún dáadáa. Tẹ́ bá like tí mo sọ, ẹ mọ̀ tẹ́ yes. Kán palẹ̀ gbèsè bọ̀dá ìmọ̀ ńgbà tó wọ school, roughly 1.2 million. Ṣé lóòótọ́ ni mà?
Bẹ́ẹ̀ni sà.
Ǹdọ́, ṣé lóòótọ́ ni wọ́n jẹ́gbó yẹn? Are you sure? Mo fi ń sọ̀rọ̀ ni, yóò dára fún yín. Now, 1.2, 500,000, ó jẹ́ 1.7 million. Kán wá mú 300,000, ilé ni, oko ni, onímọ̀rúwá ni, mo kàn fi ẹ́ sọ̀rọ̀ ní o, owó ilé ni, owó oúnjẹ àdúgbò tán jẹ ni, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, 300,000. Mo fẹ́ ṣàjọ̀dún bì kan ni, mo fẹ́ ṣe gbáǹbì kan ni, with that 300,000 yóò yanjú tó pọ̀. Àwa kù 3.1 million. Tá a bá fowó díẹ̀ kún, ó dà kí wọ́n ti dá 150 sí náà.
Yes, sir.
Ó jẹ́ 3.250.
Yes, sir.
Wọ́n á wá ní 3.250 nílẹ̀ ìyẹn. Tán bá san gbèsè tán dẹ̀ bá àǹtí ìṣe ṣọ́ọ̀bù. Tẹ́ ẹ bá lẹ́yìn nǹkan tí mo sọ, ẹ máa ta yes, ẹ máa type yes. Sáwọn kí làwọn yẹn type, ẹ máa wò ó. Tẹ́ bá fẹ́ tí mo ń sọ, ẹ máa type yes. Ẹ ok, ìyàwó bọ̀dá, ẹ ṣáàjì àti ẹ̀kọ́ sí bẹ́ẹ̀ yẹn náà, ẹ já sí bẹ́ẹ̀ yẹn náà, ẹ jẹ́ yọ 2 million yẹn gidigba, 2 million yẹn gidigba, kí wọ́n ṣe kán san gbèsè ìgbà tí bọ̀dá ìwọ school, torí n tó lọ kán school, gbogbo yín lẹ gbọ́ nígbà tí à ń ṣe live, ẹ gbọ́, is a producer, ó san 1.2 yẹn. Then àǹtí náà, ọjà wọn kán ṣàṣe, àti pé ìyàwó bọ̀dá yìí wọ́n lóyún, wọ́n fẹ́ bímọ, kán ṣàti ẹ̀yọ 2 million yẹn, kán ṣe gbèsè, kán rajà ọmọ, wọ́n ṣe ìkómọ, gbogbo ẹ̀ kán ṣe é. Now wọ́n á ní 3.250 ńlẹ̀, torí ẹ̀mọ́ pàgbàlá Gabriel máa ń monitor nǹkan, torí iṣẹ́ lẹ ṣe kẹ́ ẹ̀ tó dá ₦1. I know the value of your donation, sir. It's not easy. It's not easy out there. It's not easy. Tó bá easy, tó bá easy fún yàn lówó lẹ́ẹ̀mejì péré, it's not easy. Ṣe bọ́ọ̀ làwa náà ń ṣe Nàìjíríà yìí? Ibi tí donation yẹn ti wá tó ń pọ̀jù, abroad ni o, diaspora ni o. Mo dẹ̀ ń gbàdúrà fún wọn, kọ́lọ́mọ tí wọ́n lẹ́yìn, kọ́lọ́mọ dẹ̀ jẹ́ ká tẹ́ lọ́wọ́ wọn, torí everyday donation, donation kò sú àwọn èèyàn wọ̀nyí. Ọ̀rọ̀ yẹn ò yé mi. People are donating everyday, everyday. Arúgbó donate, ọmọ opó, ó lábẹ́rùn, ó ní kidney, wọ́n á ṣàfún lówó. So I want to appreciate you.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.